Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn wa tẹ wà nílé, tẹ wà ní ẹ̀yìn odi. Bí ẹ ti ṣe mọ̀, orúkọ mi ni Zanu Williams Olúwatósìn, aka Masbra for our leaders. Mo jẹ́ broadcaster fún Odùduwà TV Radio. Mo fàsìkò yìí sọ fún gbogbo wa pé Èkìtì State Rally ó máa come up, ó dẹ̀ máa lárinrin. Kódà bí mo ṣe bẹ Ọlọ́run kí Ọlọ́run bá wa gbà bẹ́ẹ̀, mo máa ń fi gbogbo gbà ní àtìgbà tá ti ti Ondo State Rally dé ni mo ti ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run jọ̀ọ́ kó jẹ́ kí rally, kí Ọlọ́run jẹ́ kí rally tí a máa ṣe ní Èkìtì yìí kó ju gbogbo tí a ti ń ṣe lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n gbà pé Èkìtì rally ò ní wáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá, àwọn bàbá, wọ́n ti lose hope nínú Èkìtì State Rally. Wọ́n ní a kò ní ṣe é ṣe, wọ́n ti da sójà sójú ọ̀nà, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀. Lóòótọ́ ni wọ́n ti da àwọn sójà sójú ọ̀nà, wọ́n da sójà sójú ọ̀nà, wọ́n da ọlọ́pàá sójú ọ̀nà. Ṣùgbọ́n abẹ́rẹ́ ò ní lọ, abẹ́rẹ́ á lọ kọ́nà òwú tó dí. Ọ̀nà òwú ò ní dí kábẹ́rẹ́ tó lọ láéláé. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń pè ní Yorùbá nìyẹn. Lóòótọ́ wọ́n máa gbégbèsè láti dá wa dúró. Bàwá ta jẹ́ agitators, káwá là ò ní gbà là ní fààyè lẹ̀ fún wọn. Torí pé tí a bá wá sèkìtì rally yìí sìn, lójú àwọn olóṣèlú ọ̀bàyéjẹ́ yìí, wọ́n á gbà pé bóyá a ti ń bẹ̀rù, àbẹ̀rù ti ń bà wá, àbá ti ń fọ́. Ìyẹn kò dẹ̀ sí bẹ̀rù nínú ọ̀rọ̀ tiwa. Ìyá wa ọmọge Amẹ́ríkà, ẹ ṣe káàbọ̀ sórí ètò. So bí a ṣe ń sọ, ẹ̀bẹ̀ táwa kọ́ máa bẹ̀ àwọn èèyàn wa ní pé kó jọ̀ọ́, tó bá ti ń bọ̀, ẹni tí ò bá ti tọ́ yẹn má tọ́, ẹni tí ò bá ti tọ́ yẹn má tọ́ wọn. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wọlé nísinsìnyí ni. Mo ti gbéra láti Abẹ́òkúta láti aago 1 ni mọ́tò ti wà lọ́nà, oríṣiríṣi circumstance, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo circumstance tí à ń rí a padà borí ẹ̀. Níwọ̀n ìgbà tó ti lè jẹ́ pé inú kan ṣoṣo làwa fi ń ṣe Yorùbá Nation yìí, inú kan ṣoṣo, one minded, kò dẹ̀ sí ẹ̀dákẹ́dá èèyàn kéèyàn tó bá ti ń ṣe nǹkan pẹ̀lú inú kan, a máa yọrí sí dáadáa ni. Ọlọ́run rí i pé inú kan ṣoṣo làwa fi ń ṣe agitation yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti lọ káwa tó lọ, oríṣiríṣi. Mr. Cecilia Ogunniyi, ẹ ṣé, mo wà pa, mo wà pa. Mo ṣẹ̀ṣẹ̀ dé ní àtàgò kan tí mo ti kúrò ní ìlú Abẹ́òkúta, mo ṣẹ̀ dé sékìtì ni. So a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ bá wa sọ fáwọn èèyàn wa kó jọ nítorí Ọlọ́run, tó bá ti ń bọ̀ kó let us remain the type of people we used to be. Ẹ jẹ́ ká continue pẹ̀lú bá a ṣe máa ń ṣe. We have been always known as a peaceful rally maker. We always make our rally to be peaceful. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká torí àwọn rumors oríṣiríṣi tó ń lọ káàkiri tọ́ni ẹ ESN wọ́n pa ọ́ ṣe kíní kan, wọ́n pa gbá, wọ́n pa àwa. Yorùbá là wà. Ta ló ń jọ́ máa kó wá pàwájọ máa kú yányán? Yorùbá ni wá. Yorùbá ni wá. A yàtọ̀ sí gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Ẹ má jẹ́ kí a tẹ̀lé ẹnu. Yorùbá kúrò nínú ẹ̀yà tó ń tẹ̀lé ẹnu. Bẹ́ẹ̀ ni, àwa Yorùbá, Ọlọ́run fún wa ní gbọ́n lọ́gbọ́n, Ọlọ́run fún wa ní mọ̀, Ọlọ́run tún wá fún wa ní òye, Ọlọ́run tún wá fún wa ní àṣírí. Àṣírí dẹ̀ ló borí gbogbo nǹkan.
Gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń pariwo pé àkàwá tá à ń ṣe agitation, ẹ má jẹ́ ká jẹ́ kí ó wà limited sí pé ẹ Bismillahir Rahmanir Rahim nìkan tàbí the Lord is my, truly God is all of us saviour. Ọlọ́run ni saviour gbogbo wa lóòótọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé ìṣẹ̀ṣe. Ẹlòmíì wà á ṣe nǹkan kékeré tó jẹ́ káwọn agbófinró rí kọ́ wò pé ọmọ yìí ọmọ kékeré ń ṣe ni, tàbí kọ́ wò pé ẹ fílẹ̀ bíìlì ṣe rí ni, ọmọ àbùsọ ìṣọwọ́ tó máa fi ṣe gan á ju tẹni tó hùwà, á ju tẹni tó jalè lọ. Kí ló fà á? Látara ń pé àmúra, àtọ́jú ara wa, àjàmàlà tewédú tó nípọn. Ẹ jẹ́ ká súnmọ́ àwọn bàbá bàbá, ẹ jẹ́ ká súnmọ́ àwọn tó jẹ́ bàbá bàbá wa, kọ́ fún wa ní àmàlà àtewédú tó nípọn, ká dà pátápáàrà, káwọn tí à ń sọ ìgan kó máa gbórúkọ wa gan kẹ́rù máa bà wọ́n. Mo ṣèbà, mo dẹ̀ gbà fún bàbá wa olóyè Chief Sunday Igboho Òòṣà owó bàbá dami. Bẹ́ẹ̀ ni kàpáta tí ò ṣe sẹ́rí mọ́, àbí kí ló máa ní o jẹ yó, o máa gbọ́ Ìgbòho Òòṣà, o mo máa ní tiẹ̀ jẹ́ bákan, ó kọ̀ parẹ́nu ayé. Ka àwọn bàbá rìn débẹ̀ ni kàwa tí wọ́n dẹ̀ ń kó jẹ̀ náà, ẹ jẹ́ káwa náà ká tara wa lámùrè. Bàbá tí máa ń sọ tipẹ́tipẹ́ pé ẹ jẹ́ a máa ṣoògùn, nǹkan tí a jogún lẹ̀ Yorùbá ni, nǹkan tó jẹ́ àṣà wa ni. Mr. Olúwaṣeun Olúwarótìmí Oyèbólú, please I need paracetamol for body guide. Ẹ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ nǹkan tó dá yín lójú ni paracetamol, ẹ tẹra mọ́ kẹ́ máa lò ó. Tó bá ti wá ń rọ̀jò ọ̀pá kẹ́sẹ̀ àgbààgbà síbẹ̀, tó bá ní kí ló dé kí ẹni ẹ ti lo paracetamol. Bẹ́ẹ̀ ni, nǹkan tẹ̀yìn nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. So bí a ṣe to cut the long story short, ẹ jẹ́ ká máa dira live and direct. Èkìtì la wà yìí, Odùduwà TV radio is live in Èkìtì now. So ọ̀la lágbára Ọlọ́run, kọ́lọ́run máa pa mí kó máa pa ọgbà wa tí a jọ wá. Ká máa gbé program yìí lọ́la, and we promise you all that we will be the first TV radio to broadcast tomorrow rally láṣẹ Ọlọ́run. Kọ́lọ́ máa ń sọ pé òkú ló ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀lé jẹ́ follow wa náà, gbogbo ẹ̀yin tẹ̀ jẹ́ follow wa, tẹ̀ jẹ́ follow wa náà, lágbára Ọlọ́run ẹ̀ ní dókù kílẹ̀ tó mọ́. Ibi tẹ́ tí mowó tẹ́ fi ra dátà ẹ̀ kò mà ní tán bẹ́ẹ̀ o. Ìṣẹ́ ò ní tọ́wọ́ yín o. Àbúdí ní tó olókùn, àbúdí ní tọ́lọ́sà. Ibi tẹ́ bá ti ń mu a máa dí sí ni agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ó ní ó tún ní ọ̀rọ̀ kan tí ó tún lọ lórí afẹ́fẹ́ nísìnyí, gẹ́gẹ́ bí mo ti ṣe ń tẹnumọ́ ní àtìjẹta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwa ọ̀dọ́, àwọn kan sọ pé àwọn kan ọmọ bàbá wa Chief Sunday Igboho, àwọn kan sọ pé àwọn ọmọ bàbá wa Ìbà Gani Adams. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. Kò sí kan tó ń jẹ́ èmi ọmọ ẹnìkan, ṣèbí Yorùbá Nation ni gbogbo wa ń jà fún. Kábọ̀sí ń bọ̀ sí káwọn bàbá wa ò jà. Ẹ́ bàbá wa Chief Sunday Igboho, bàbá wa Ìbà Gani Adams, wọn ò jà. Kò sí bí ibi tífẹ̀ bá wà kí misunderstanding bá wáyé, ó ti wáyé, ó dẹ̀ ti wáyé, ó dẹ̀ ti lọ nìyẹn. Àwọn àtẹ̀yìn gan ní misunderstanding, ká má tí wàá sọ pé àwa èèyàn. Bẹ́ẹ̀ ni, I know, èmi náà mọ̀ Mr. Olúwa ṣe pé ó ń lo indirect. Bẹ́ẹ̀ ni, ó yé mi ju bẹ́ẹ̀ yìí tẹ́ ẹ̀ ń ṣàlàyé gan ṣe ń sọ lọ. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, ẹ lè kàn sí wa lẹ́yìn ètò fún àmàlà àtewédú tó nípọn, kí Ọlọ́run má mú wa. Àmọ́ èmi ò bá gbà á nímọ̀ràn fún wa pé gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní ṣe grassroots rally, ká bẹ̀rẹ̀ sí ní ṣe grassroots awareness. Ìwọ tó mo ti máa ń tẹnumọ́ tipẹ́tipẹ́ pé ẹni tó bá ní church, lẹ́yìn tá a bá ṣe church service tán, Ẹ kó àwọn Yorùbá yín, Yorùbá tó bá wà láàárín ìjọ yín, ẹ kó wọn jọ. Kí lẹ fẹ́ kó wọn jọ fún? Ẹ kó wọn jọ, kẹ bá wọn, kẹ educate, kẹ orientate wọn nípa Yorùbá Nation. Ẹni tó bá jẹ́ pastor, lẹ́yìn tẹ́ bá parí service, ká àwọn tó bá jẹ́ Yorùbá láàárín àwọn tí wọ́n lè gbọ́ràn sí lẹ́nu ìyàwó church yìí, ẹ kó wọn jọ, kẹ orientate wọn, kẹ bá wọn sọ̀rọ̀, káwọn náà mọ̀ pé Yorùbá Nation ó jẹ́ nǹkan tó pọn dandan. Ẹni tó bá ẹni tó kódà kò síbi táwa tí a ti lè polongo Yorùbá ni. Ó ti rẹ̀ mí, ṣùgbọ́n mo kàn ní láti sọ̀rọ̀ torí pé mo ti promise pé a máa wà ní Èkìtì live and direct. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ lọ tí pè mí pé kí n gbìyànjú láti wà bẹ́ẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀dẹ̀ ẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Citizen AY, bàbá wa Erinlẹ̀, ìyá wa Lady B, ìyá wa ọmọọba Miss Adéjọkẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tá à ń sọ yìí, bàbá wa Àmọ̀tẹ́kùn lóríṣiríṣi bẹ́ẹ̀, a lè dárúkọ tán, ṣùgbọ́n ní àpapọ̀ ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Odùduwà TV Radio, torí pé àwọn ni wọ́n ń gbìyànjú láti lè rí pé gbogbo rally àfi ká wà ń bẹ̀. Kẹ́yìn yá ẹ jẹ́ bá a ṣí ẹ program yìí kó máa lọ fá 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 fá. Wọ́n máa ń sa gbàgbára wọn láti lè rí pé any rally tó bá wà, either mega rally or normal rally, wọ́n fẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ tiwa, tẹ́ jẹ́ olólùfẹ́ wa láti lè rí nǹkan tí à ń ṣe. Ẹ ṣé, adúpẹ́ gan ni o bí ẹ ti ṣe wà pẹ̀lú wa. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, kò ní fi yín lẹ̀ nígbà kankan. A máa lọ ya, a máa bọ̀ rí. A dẹ̀ really appreciate ẹ kẹ́fọ̀ tí gbogbo wa tó jẹ́ pé kò sígbà tí Odùduwà TV bá come live, ó kéré jù a máa rí 300, 400 constant live view. Ẹ ṣé, adúpẹ́ gan ni. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ fi flower ránṣẹ́ sí mi, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Nǹkan Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, ẹ ní kùtà. Ẹ ṣé, adúpẹ́ gan ni. Òkojú a máa gbé wá, kò ní gbé ọ̀dọ̀ alẹ́ o. Ẹ ṣé, ó dire o, á sùn re. Brother, please let everyone work with their coordinator tomorrow. Let everyone work with their coordinator tomorrow. Tomorrow should know each one, please. Yes, you are right, sir. I've said it earlier. Mo ti sọ láti jẹta pé gbogbo àwọn tá a máa wá sí rally, ká gbìyànjú tá a bá láṣọ ẹgbẹ́ tá a lè wọ̀, aṣọ ẹgbẹ́ ni ká wọ̀, ká má wọ general uniform, ká wọ aṣọ ẹgbẹ́ gangan, ká dé wà pẹ̀, kí everybody wà pẹ̀lú party, kí everybody wà pẹ̀lú ibi tó belong sí, because ká lè mọ àwọn tí ò bá jẹ́ kó sí láàárín wa, because àwọn kọ̀ọ̀kan lè ti máa gbèrò láti máa wá sáàrin wa, láti máa dá confusion lẹ̀, ṣùgbọ́n àwọn alálẹ̀ wọn á mú wọn. Ẹnikẹ́ni tó bá ní ẹ kí Yorùbá Nation máa dàrú tàbí kó máa dàrú wa wí nìkan tó ń dùn mọ́ òun nú, kí irú ẹni bẹ́ẹ̀ á dáná láyà lọ jẹun lọ́rùn. Ẹnikẹ́ni tó bá sọ pé bí ìyà ṣe ń jẹ àwa mẹ̀kúnnù ló ń dùn mọ́ òun nú ní kó dẹ̀ tún sì máa continue bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kẹlọ́kọ̀ ọ̀run á polówó ẹ̀kọ́ lórí ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé bí Yorùbá ni, bí ìyà ṣe ń jà àwọn ọmọ Yorùbá, bí àwọn ọmọ ọba, bí àwa ọmọ ẹlẹ́ran táwa ń jàṣà mẹ́ẹ̀gùn, kẹ́ tó bá ní kọ́ bẹ́ẹ̀ ló ń dùn mọ́ òun nínú, aṣọ wọn láyà lọ jẹun lọ́rùn. Ẹ ṣé, àdúpẹ́. A nífẹ̀ẹ́ gbà kókò yín jù. Ẹ ṣé, Oòduà gbé wá, kò ní gbé ọ̀dà àlẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Zanu Williams Olúwatósìn, aka Mass Burial for Our Leaders. Ẹ ṣé.